Bo la tún já sí báyìí o? Tẹ́ bá ń gbọ́ bo la já sí, marriage is not enough lélẹ́yìí. Kí ni Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ tó gbé wá fún wa yìí? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Àwọn OGs tí wọ́n ti wà pẹ̀lú ìkànnì ọmọ bá ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn ṣàtìtà apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ǹjẹ́ ó ní apá kejì? Ó ní apá kejì, kò ní ìdíkẹ́ tún máa béèrè yẹn. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, ó máa jọ wá lójú o. Ẹ̀yìn kí ló máa wá ṣẹlẹ̀ sí ìyàwó ẹ̀? Ṣé ìbẹ̀rẹ̀ madness kan ní ìyàwó ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe yìí? Ó yẹ kó calm down, kó ṣe kí ni, kó mọ bó ṣe máa strategize. Àmọ́ eléyìí tó gbé wá yìí, Ọlọ́run kó ṣàánú. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kóun tó fẹ́yàwó òun, ọmọ tó já tó as in, kò ní ṣe pé ní onímọ̀ra yẹn ni. Ẹ̀yin ọkùnrin, àwa ọkùnrin, kí lẹ fẹ́ gan? Ẹ̀yin ọkùnrin, kí lẹ fẹ́ gangan látọwọ́ àwọn obìnrin? Kí ni nǹkan tí ẹ fẹ́? Ó ń ṣe ọmọ dáadáa, ó ń ṣe, àmọ́ lọ́ní tí pé kò ń lo perfume, kò ń ṣe gbogbo yẹn náà, ó ti wá pọ̀ jù, religious kíní, ó ti pọ̀ jù. Ọlọ́run má jẹ́ kí religion kó bá ayé ẹlòmíì jẹ́, torí pé ṣé rí religion yìí, mi ò kí ń ṣe pé mò ń fún pínpín lórí religion, àmọ́ nǹkan tí wọ́n ti fi gbìn, tí wọ́n ti fi religion gbìn sí àwọn obìnrin lára, tí ó bá come to marital stuff bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní pé ẹ má lo irun onírun. Èmi náà mi ò ṣe èèyàn tó fẹ́ràn láti máa lo irun onírun lóòótọ́, but ká máa tọ́jú ara, ká máa, ẹ mọ̀, ó máa ń jẹ́ kí àwọn ọkọ wa náà kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa ríyàn ní another dimension. Ṣó yé yín? Kó máa, but kó wá ń ṣe to that extent kó inú ilé ẹ kó má lè wọ aṣọ tó wùn ẹ́, ìyẹn bá di, ìyẹn burú. Yàtọ̀ sí wípé tó bá ti ní ọmọ ọkùnrin tó ti dàgbà àbí nǹkan kan, ní àwọn ẹ mọ̀, nǹkan gbọ́dọ̀ máa yàtọ̀, ìyẹn gbọ́dọ̀ máa wọ̀wọ̀kuwọ̀ lójú àwọn ọmọ. But wọ́n tí ì ní àwọn ọmọ tó jẹ́ wípé ó lè máa wò jẹ́ pé àyà àwọn múra dáadáa. Ṣó ti yé yín? Ìgbà tó jẹ́ pé wọ́n tí bímọ yẹn, ó ní right àti múra bó ṣe wù pé atẹ́gùn tí ẹ fẹ́ sí i tó wá ń di gbogbo ẹ̀ kúkúkúkú. Kò dẹ̀ ń ṣẹjọ́ obìnrin yẹn torí nǹkan tí ẹ̀sìn tó máa ń gbè sí yàn lọ́kàn nígbà mìíràn gan sef, tú láti bá ọkọ èèyàn ní àjọṣepọ̀, á máa dàbí ẹni pé o ti ń ṣe nǹkan ẹ̀ṣẹ̀. Àti rí àwọn kan tó wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n máa sọ wípé láti bá ọkọ ẹ̀ sùn tàbí tọkọ yín bá yín sùn, ó jẹ́ nǹkan ẹ̀ṣẹ̀. Ọlọ́run kó ṣàṣe kíni, kọ́lọ́run kó ṣàánú. Ǹjẹ́ ẹni tí ọkọ rí nísìn, tí Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ rí nísìn, ṣé wàá rò pé áńgẹ́lì nìyẹn náà? Torí pé ìyẹn kò sọ̀rọ̀, torí ìyẹn ń ṣe business, ó ní business strategy. Ó yàtọ̀ sí ìyàwó ẹ̀ tí ò ṣiṣẹ́. Ìyàwó ẹ̀ wà nínú ilé, kó dáná, kó fọṣọ, òun ní tiẹ̀. Tẹ́ bá dẹ̀ rántí, ẹ rántí pé ẹ̀gbọ́n Dékúnlé, ìyẹn Ọdúnládé Adékọ́lá, ẹ mọ̀ pé ó ti sọ fún ìyàwó yẹn náà pé ó ti wà boring jù, yẹ kó tiẹ̀ máa múra, kó ṣe irun gidi, kó ṣe, àmọ́ wò pé ìsọkúsọ ni bàbá ọkọ òun ń sọ. Nígbà tí ọkọ ẹ̀ dé, tí Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ dé, ẹ mọ̀ wípé Ọdúnládé náà sọ pé, "Ah, ẹ tiẹ̀ máa spice up things a little bit," but ó wò wípé kí ló mean pé iṣẹ́ tiẹ̀ ni kó tọ́jú ilé, kó dáná. Ẹ lóòótọ́, but ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá ti rìn sí ẹ lára, wàá ṣe kí ni, wàá tí ẹ fàyàwó ẹ mọ́ra, ẹ máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Anyway, African men, bó ṣe rí nìyẹn. Ká má fa ọ̀rọ̀ gùn lápá ibẹ̀ yẹn. Àmọ́ ní apá ibi tí wọ́n fẹ́ máa lọ ní ìsìn, torí wípé ẹni tó rí ń sìn yìí ń fa sìgá, ń mu tí ó ń ṣe gbogbo ẹ̀. Ṣé ọmọ gidi kan á máa fa sìgá, á máa mu gbó, á máa mọtí bí? Ẹ á máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú apá kejì. Ṣé wá rí ìyàwó tó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀, òun lọ́kọ máa wá padà rí wípé kò ń ṣe ìyàwó gidi mọ́ báyìí, torí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ló sọ pé, "Ìyàwó mi, you are the best, you support me whenever I have a problem, you will pray for me and everything will go on smoothly." Now ìyàwó yẹn ló wá ń sọ wípé ẹ ó máa bẹ̀ wọ́n ni, kò ṣiṣẹ́ rí, kò ní business strategy, so you cannot judge her based on that. Ó yẹ kó mọ̀ ìgbà mi ṣẹ́ rí nígbà mi tá a bá bá wọn kan sáwọn ìwọ ọ̀rọ̀ ẹ kò tà. Àwọn náà mọ̀ wípé kò ń ṣe gbogbo ìgbà lọ́rọ̀ wa máa ń ṣe kí ni ló máa mọ ọpọlọ dání òun bọ̀. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n ti ń gba advice rárá lọ́wọ́ ìyàwó wọn, but àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n á kọ̀ tender torí wípé ó ṣeé ṣe káwọn rí ọgbọ́n yọ nínú nǹkan tí ìyàwó wọn máa sọ. Àwọn ẹlòmíì máa mọ̀ pé kò sí much tí ó fẹ́ sọ náà, but at least kàn jọ digest it together. Ó yé yín? Ẹ àwọn ọkùnrin máa ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ ní ìsìn tó ti wá ń cancel ẹ̀ totally ní ìsìn, ṣé ìyàwó ò ní ṣìwàhù? Ṣé ìyàwó ò ní máa wá ṣe pẹ́pẹ́pẹ́, kó máa lọ múra bí eré àgbéléwò ẹ̀ lady yìí náà ní tí yóò ṣe recently, Ògiri tí Nafisa Adigun, tí òun náà ń lọ ṣi ara mú, tó ṣà ń ṣe gbogbo ẹ̀, tó jẹ́ pé ọmọọṣẹ́ ọkọ padà wọlé, ó padà rí kíní tọ́gà ń jẹ. So ó máa padà ya obìnrin ìwé rẹ̀ yẹn Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, ibi tó máa padà ti ìyàwó ẹ̀ sí.
Mi ò lérò wípé ara tiẹ̀ náà máa gbà òun gan, ó máa mọ̀ wípé òun ti ṣe mistake. Bí ìgbéyàwó bó ṣe máa ń ṣe kinní lọ díẹ̀díẹ̀ nìyẹn. Àmọ́ ó ṣeé ṣe kí wọ́n ṣe kíni, kí wọ́n borí, torí wípé kò sí ìgbéyàwó tí ò ní la kùjẹkùjẹ kọjá, tí ò ní la òkè àtilẹ̀ kọjá, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú review mi tó kọjá wípé kò sí ìgbéyàwó ń ṣe nǹkan tó jẹ́ pé ó máa ń dùn lọ, tó máa smooth lọ. No, ah, you go see web, you go cry, you go laugh, you go smile, you go enjoy. Bó ṣe jẹ́ nìyẹn, bí ìgbéyàwó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run kó ṣàánú. Kí ló máa wá ṣẹlẹ̀ nínú apá kejì, ẹ̀yin tèmi? Òun ni mo ti sọ yẹn pé ó ṣeé ṣe kí ìyàwó ṣe kí ni, kó misbehave, kó má mọ bó ṣe máa ṣe, torí ó máa fi gbogbo ẹ̀, ó máa ṣe extra extra. Ọkọ dẹ̀ máa wò pé irú òṣì wo lélẹ̀, irú nonsense wo lélẹ̀. Ọkọ dẹ̀ rí nígbà tójú ẹ̀ ti là nísìn, ó ṣeé ṣe kó dé kí ni, kó dọ́dọ̀ Juliet Jàtú, kó máa ṣe kí ni, kó máa jọ ṣe gbọ́n mi gbọ́n, kọ́jọ máa gbọ́n ọmọ jọ, kọ́jọ máa gbọ́n ọmọ jọ, ẹ̀yin tèmi, kọ́jọ máa gbé nǹkan sí nǹkan, kọ́jọ máa lá píopío ara wọn. Bẹ́ẹ̀ ni nǹkan tó máa padà ṣẹlẹ̀ nìyẹn. Ṣé ilé ẹ̀ máa wá padà dàrú láti ibẹ̀ lọ àbí kò ní dàrú? Juliet Jàtú jẹ́ pé òun náà wá ibi tó ṣe kí ni, tó tutù, tó fẹ́ ṣe kí ni, tó fẹ́ bá sí òun ni ó ti wá rí nísìn. Tó bá fi lè do lẹ́lẹ́ǹkìní, ẹlẹ́ǹkejì, ẹlẹ́ǹkẹta báyìí, ó lè ní òun ti lóyún, lábá ti oyún mọ́ lọ́rùn. Ìyàwó lédè rèé, á wò pé a kò tí ì lóyún, kò tí ì ṣe gbá, kò tí ì, she's just useless. A kọ́ wò pé ọmọ gidi lòun rí, bóyá ojú ẹ̀ máa padà ṣe kíni, ó máa padà là. Nǹkan tẹ́mi rí ó tó pọ̀ àṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin rí sí eré àgbéléwò yìí ní abala ìrántí yẹn, comment section. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ yìí tèmi, ẹ̀yẹn ṣáà ti kọ apá kejì sí abala ìrántí yẹn, comment section, pé ẹ̀mí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní common kóbó. Ẹ̀yin tèmi, tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Èmi máa ní pé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo abáyìí làjọ máa ṣe lápapọ̀. Yín Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀. Àmọ́ ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán.